Mo kí wa pé a kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú ìdájí, gbogbo àkókò tí kálukú bá wà. Ẹ bá mi pín ọ̀rọ̀ yìí, ẹ bá mi pín ọ̀rọ̀ yìí. Ìmọ̀ràn mi fún tọ̀tún tòsì. Bàbá Aládò, bàbá oní comedy, bàbá abiyamọ ayé, ẹ gbà mí. Ọ̀rọ̀ rẹ ti dáa, kò ní dàrú o. Èyí tó ti dánú ayé yín kò ní bàjẹ́. Èyí tó kù díẹ̀ káàtó, Olódùmarè ó jẹ́ ó dáa. Mo fi dédé àkókò yìí bẹ̀ yín, mo rawọ́ ẹ̀bẹ̀ sí yín wípé gbogbo ariwo lónìí, ariwo lọ́la lórí social media, ẹ lọ bọ́lẹ̀ ń bẹ́ẹ̀ pátì. Bàbá Aládò, pátì. Dákun, dábọ̀, fi èdè nú, fi èdè kùn, fi èdè gbogbo ara. Ọ̀rọ̀ rẹ ò ní dàrú o. Ibi tó ti gbà yìí ò ní tẹ́ḿbẹ̀. Ò ní tẹ́ḿbẹ̀ o. Fi Ọ̀kanlọ́mọ sílẹ̀. Fi Ọ̀kanlọ́mọ sílẹ̀. Tó bá jẹ́ pé rere lọ̀kanlọ́mọ ń ṣe, ọba ẹlẹ́san ó san. Tó bá jẹ́ pé ibi lọ̀kanlọ́mọ ń ṣe, ọba ẹlẹ́san ó san. Bọ́ọ̀lẹ̀ lórí ọ̀rọ̀ Ọ̀kanlọ́mọ. Èmi ni ò ní kó o ṣe apology video kankan o. Torí ẹni téèyàn ìbá ṣẹ̀, èmi ò lérò pé èèyàn bẹ̀ ẹ́. Ṣùgbọ́n mọ́ sú àwọn olólùfẹ́ rẹ̀. Torí n tó gbé lọ́wọ́, you still have a long way to go. Ọ̀nà tó sì ń lọ sí jìn. Even tí èèyàn bá ṣàìdá tó ṣe tí ò dá tẹ́ fẹ́ bá wí, ó lè fi ṣe comedy kó fi bá wí. Ọlọ́gbọ́n ni ó yé. Kò dìgbà tí ẹ bá dáko ẹ̀. Kò dìgbà tí ẹ bá face ara yín tẹ̀ ń búra yín. Ayé ò lè mọ̀ wípé yes, lórí tó stand lé lórí o competent. Advice ni o, kò kí ń ṣe dandan kẹ́ ẹ gbọ́ o. But bí èmi ṣe lè sọ nìyẹn. Torí mo rí fọ́nrán kan, mo dẹ̀ post ẹ̀ sórí page mi tí ẹ fi ń sọ pé wọ́n ń threaten yín, ó ń ṣe gbá, ó ń ṣàwo. Ẹ dẹ̀ ń pe àwọn èèyàn kan gbà yín. You don't need it. You don't. Ọlọ́run ló lẹ̀mí, ọba tó láyé ni ó gbà á. Bàbá Aládò, gbogbo tí ì bá wà ń bẹ̀ kúrò lórí ẹ̀. Ẹ má ṣe fídíò kankan lórí ọ̀rọ̀ yẹn mọ́. Ọba tó ní Ọ̀kanlọ́mọ, tó bá rí pé rere ní í ṣe, yóò san lẹ́san ẹ̀. Tó bá sì jẹ́ pé bí ni, ta ni ó mú mi? Àwa la wà ń pò, àwa la wà ń power. Ó rí pé Ọlọ́run yọ kúrò ńbẹ̀. Ọba tó lẹ̀mí mi ń gbọ́, yóò yọ kúrò ńbẹ̀ nígbà tí ò lérò. So tó bá sì jẹ́ pé re ni, bó ti wù ká yóò ṣépè tó, ọba tó láyé ló lágbára. Ṣùgbọ́n tó bá pẹ́ bí ni, ọba tó láyé náà ní mọ̀ mẹ́ni ibi. Má wàá jẹ́ kí ó ba iṣẹ́ tó gbé lọ́wọ́ jẹ́ o. Ìmọ̀ràn ni o. Kì í ṣe dandan kẹ́ ẹ gbọ́ o. Kó má jẹ́ ariwo lónìí, ariwo lọ́la. Àìmọye àwọn fans, àìmọye àwọn followers tí wọ́n like wàhálà. Ṣùgbọ́n torí pé o jẹ́ olólùfẹ́ wọn, tó sì jẹ́ pé comedy wọn mọ̀ yín mọ́, face ẹ̀ jọ́ torí Elédùmarè. Epo lóru o. Aládò, epo lóru, má jẹ́ kó níyanjú ó ba tiẹ̀ jẹ́. Epo lóru, má jẹ́ kó níyanjú ó ba tiẹ̀ jẹ́. Aṣọ àlà ló wà, má jẹ́ wọn tapo sí i. Ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ. Ẹ bá mi pín ọ̀rọ̀ yìí, ọba tó ní owó dòó ti wá. Gbogbo sórí sórí ẹ mọ̀ sí nso. Gbogbo ṣìkàṣìkà, gbogbo àwa la lè mú, àwa la lè pa, kò sí ní tá a lè ṣe, kò sí ní tá a jù lọ. Ẹ máa rántí ọjọ́ tọ́ba tó lágbára ó gbàgbára lọ́wọ́ oníkálukú wa. Ọba tó ní owó dòó ti wá, ọba tó ní owó bá wa ṣe, yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀ nípasẹ̀ ọ̀run àbára àgbọ̀nà lẹ́nu. Mo kẹ́yìn olólùfẹ́ wa lẹ́ẹ̀kan sí i, ẹ ṣeun.